Friday evening.
Never go Die, go die o.
The graphic since Friday evening, and our deadline na today o, by 10 o'clock. The money na 5 million naira. If I no bring am, so dem go fire me. Una see me o, una see me the last time o. If I no give me
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, ó ti le tó bẹ́ẹ̀ gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà débi pé ẹnikẹ́ni ò tiẹ̀ rí tẹnikẹ́ni rò mọ́ níbi gbogbo lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tá a tún fi wọlé òun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé iṣẹ́ wa àtojúṣe wa ni láti ṣe bẹ́ẹ̀ kó tó wá di àsìkò ọ̀hún, á tún wo kókó tí ń bẹ níròyìn, á tún tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ má jẹ́ kán máa fi ẹ̀mí yín ṣòfò dànù mọ́ o. Gbogbo yín lẹ ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti dáàbò bo ara yín lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí yìí. Daniel Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀. Ìròyìn ayọ̀ kan lè yí o láti ìpínlẹ̀ Katsina. Àwọn bandits náà yá wọnú ìlú gẹ́gẹ́ bí ìṣe wọn, ṣùgbọ́n níṣe ni àwọn ikọ̀ fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún wọ́n gbé náà jà wojú wọn, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn bandits náà nígbà tán gbọ́ ọ̀kadà alákàkà ìmọye lákàtà wọn. Arákùnrin kan tún lè yí o tó náà bẹ̀bẹ̀ fún àánú láti ọwọ́ àwọn ọmọlédè Nàìjíríà kí ó lè gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé bandits ìtànjígbé ní ìpínlẹ̀ Imo. Ẹgbẹ́gúnmi nílẹ̀ òkè sì fìyà tó bá tọ́ jẹ́ lábẹ́ òfin. Agbẹjọ́rò Dèjì Adéyanjú ló ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ Gumi pẹ̀lú bó ṣe ń ṣe agbódegbà àti agbọ̀rọ̀dùn fún àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Jonathan láti díje dupò ààrẹ lẹ́ẹ̀kan sí o. Ohun tó bá mi ni bí màá ṣe wá ojútùú sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà tí màá sì gbé orílẹ̀-èdè yìí kalẹ̀ nínú hílàhílo ìtakòsí yìí. Peter Obi ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Wọ́n ti wú wọn jáde o. Ẹ wá wo àwọn bandits nínú igbó kìjikìji tán farasin kò sí ní ìpínlẹ̀ Edo. Àwọn 12 lọ́wọ́ ti tẹ̀ báyìí pẹ̀lú àkàìkàmọye ohun ìjà olóró lọ́wọ́ wọn. Àmọ̀ tún kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tún ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi tá a ti yàtọ̀ náà rí tá a sì tún dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ tí ò lẹ́jà àbákan nínú. Bó bá ṣe rí gan ní pàtó wọn la ṣe máa ń ṣe bẹ́ẹ̀ kanjú abẹ níkò kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ tún jájọ máa ṣe bẹ́ẹ̀ sísọ lójú eegun ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ má má jẹ́ kán máa fi ẹ̀mí yín ṣòfò dànù mọ́. Gbogbo yín lẹ lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti dáàbò bo ara yín kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi bandits lólèdè yìí. Daniel Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Látàrí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ lórí báwọn oníṣẹ́ láabi bandits bọ́n ṣe ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tá sì ń so okò ìbànújẹ́ sínú ìdílé àwọn ènìyàn kọ̀ọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, wọn ló mú kí wọ́n gbé ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá a tẹ̀lé, Daniel Bwala, lọ sí orí ètò lójúmọ́ mọ́wòrán Arise TV, níbi tá a ti fọ̀rọ̀ wá lẹ́nu wò wípé kí ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gan ṣe ní pàtó láti dẹ́kun ìwà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ibẹ̀ ni Bwala ti ṣe àlàyé wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti pinwọ́ ìṣẹ̀lẹ̀ láabi yìí. Ibẹ̀ náà ló sì tún ṣe ní àlàyé wípé ṣe rí lásìkò yìí, gbogbo yín lẹ lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti dáàbò bo ara yín kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi yìí. Ṣùgbọ́n níṣe ni ẹni tó jẹ́ atọ́kùn ètò obìnrin rẹ̀ pọ́nà wo la fẹ́ fi dáàbò bo ara wa, gbogbo akọ́nà fún níyànda láti máa gbé ìbọn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ ni Bwala tó ti tẹ̀síwájú wípé lóòótọ́ ni gbogbo wa kọ́ la lórí ọ̀fẹ́ láti máa gbé ìbọn káàkiri. Ó ní ṣùgbọ́n tá a bá kóra wa jọ papọ̀ ní ìletò sí ìletò, agboolé sí agboolé, tá a sì ṣe bẹ́ẹ̀ rìn lọ́nà òfin, a lè gba ìbọn láti fi máa dáàbò bo ara wa kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi tó fẹ́ gbẹ̀mí lẹ́nu gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìtàn ọlọ́wọ́dán wa ẹja gbẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ Bwala.
How will that happen? What do you say to the Nigerian people? How do they defend themselves from terrorists?
Right. There are many layers for self-defense. Number one, if I am in my house and you come into my house and try to harm me, any lethal weapon I use and kill you by defending myself is guaranteed by the Constitution. That's number one.
Number two, as a people, you know, we have vigilante. In Borno State, we have a paramilitary organization that work as vanguard, and some of them go as front lines to provide intelligence to law enforcement. Yes, you are right. The Nigerian people do not have the right to bear certain arms unless those arms are permitted. But a collective people can come together and apply to the government for the right to coordinate themselves, a self-regulated militia. So I think that the Nigerian people in villages, in towns, in places where the presence of government is not very much in terms of law enforcement and security.
Káàbọ̀ padà. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, a jẹ́ pé ó ti rọrùn náà nù. Ẹja máa wábọn, kálukú máa kóbọn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà ká lè dáàbò bẹ̀mí ara wa kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi yìí èyí tán gbébọn káwọn ènìyàn mọ́lé. Ọwọ́ wájú òun náà là ń tẹ̀sí báyìí. Ìròyìn ayọ̀ kan lè yí o láti ìpínlẹ̀ Katsina. Àwọn bandits náà ya wọnú ìlú gẹ́gẹ́ bí ìṣe wọn, ṣùgbọ́n níṣẹ́ náà bá olóde pàdé. Ikọ̀ fìjìláńtì ṣe bẹ́ẹ̀ dáná ogun yá wọn, wọ́n sì ṣekú pa ọ̀gọ̀rọ̀ ọ̀gọ̀rọ̀ láàrin wọn nígbà tó tún gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà tán gùn wá. Lọ́jọ́ 19 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 8 alẹ́ ó kọjá ìṣẹ́jú 15, oníṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní òpópónà tá pè ní Gora sí Nyamama níjọba ìbílẹ̀ Malumfashi tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Oníṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ní ló tún ti wáyé níbi tá ti ṣe náà rẹ̀ wípé àwọn bandits náà ó ní wọ́n ti di pàǹpátá ti gbìmọ̀ papọ̀ látún ti wọnú ìlú gẹ́gẹ́ bí ìṣe wọn ká tó lè sọ̀kò bànújẹ́ sínú ìdílé àwọn olùgbénu ìlú náà. Ṣùgbọ́n níṣe ni ikọ̀ fìjìláńtì tó jẹ́ ti Katsina State Community Watch Corps tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbẹ́nàjà wojú àwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí fákàmọye wákàtí nílẹ̀ tá sì ṣe ní àlàyé pé ọ̀gọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà fìbọn já okùn ẹ̀mí wọn dànù nígbà tá sì gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà kalẹ̀ lákàtà wọn. Àṣeyọrí ńlá lélẹ́yìí o. Kẹlẹ́dùmarè kó tó bọ̀ jẹ́ kí irú ìròyìn ayọ̀ bẹ́ẹ̀ kó pọ̀ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Arákùnrin kan náà tún lè yí o tó náà bẹ̀bẹ̀ fún àánú láti ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí ó lè gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn bandits èyí tán jí gbé ní ìpínlẹ̀ Imo. Ọ̀dọ́kùnrin tó pe orúkọ rẹ̀ ní Chigbo Alem, ẹni tí wọ́n jí gbé ní agbègbè tó pè ní Agua níjọba ìbílẹ̀ Òkúta tí ń ṣe ìpínlẹ̀ Imo, ó ní ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà báyìí lápapọ̀ láti dìde ìrànlọ́wọ́ sí òun náà lórí báwọn oníṣẹ́ láabi ọ̀hún bá ṣe ń béèrè fún owó tabua gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkásílẹ̀ fọ́nrán ọ̀hún tí wọ́n sì fi ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí ọ̀dọ́kùnrin ọ̀hún wípé tá bá kọ̀ láti wọ owó ìtúsílẹ̀ náà wá, àwọn yóò ṣekú pa ọ̀dọ́kùnrin náà. Ọ̀dọ́kùnrin ọ̀hún nìkan òun kọ́ ló wà nínú òun kọ́ ló wà ní onìkan kọ́ ló wà nínú fọ́nrán ọ̀hún, wọ́n pọ̀ níbẹ̀, ṣùgbọ́n òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ tì sí iwájú. Ìgbà wo la tó fẹ́ dẹ́kun eléyìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Òun náà ní ìbéèrè táwọn orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń béèrè lọ́wọ́ ara wa báyìí. Níṣẹ́ lẹ́ni tó wá jẹ́ níṣẹ́ ni Arinze Gwanishu, lẹ́ni tó jẹ́ ẹni tó yọ̀ǹda ara rẹ̀ lórí ètò ààbò ìpínlẹ̀ Delta àtàwọn ìpínlẹ̀ tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀, ló ṣe ní àlàyé sójú òpó ayélujára Facebook rẹ̀. Ó kọ síbẹ̀ wípé lọ́jọ́ kan báyìí tọ́wọ́ tẹ agbésùmọ̀mí kan lẹ́yìn tí wọ́n sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí bí ó ṣe bẹ̀rẹ̀ ìwà ìgbésùmọ̀mí. Ó ní ọ̀dọ́kùnrin tó jẹ́ agbésùmọ̀mí náà ó jẹ́wọ́ wípé ìpínlẹ̀ Nasarawa ó ló ń ti kọ́ṣẹ́ ìjínigbé tó ń sì kúrò ní ìpínlẹ̀ ọ̀hún padà sí ìpínlẹ̀ Delta láti máa domi àlàáfíà bẹ̀ náà láàmú. Ó ní táwọn bá ti jẹ́ àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Delta àbí ìpínlẹ̀ tó bá wà ní ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀, àwọn máa ń rìn nínú igbó fákàkàmọye wákàtí, bẹ́ẹ̀ làwọn sì tún máa ń pàdé àwọn ajínigbé bíi tiwọn míì ní inú igbó náà. Ibẹ̀ ló tún ṣiṣẹ́ náà rẹ̀ wípé owó táwọn bá gbà lówó ìtúsílẹ̀ wọn làwọn máa fi ra ohun ìjólóró gẹ́gẹ́ bí ìbọn AK-47 lọ́pọ̀ yanturu, táwọn sì tún máa fi yòókù ra màlúù láti lè máa rí owó gbà wọlé. Nínú àlàyé tó tún ṣe, ó ní àwọn oníṣẹ́ POS làwọn máa ń kó owó náà fún láti bá wọn lọ rè kó sínú owó, láti bá wọn lọ kó sínú ilé ìfowópamọ́, torí kò ṣòro fáwọn láti gbé adúrú owó náà rìn nínú ìlú ká má bàa fura sí àwọn. Wàyí o, ọlọ́wọ́dán wọ́n ṣe àfihàn fọ́nrán ọ̀dọ́kùnrin ètò ìràwọ̀ ẹ̀bẹ̀ tó sì ń jìrẹ̀ bẹ́ẹ̀ sáwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà fún àánú láti lè gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn agbébọn ọ̀hún.
Oya, you can fit talk. Mona help me o, people of Umuofeke, people of Obiahoro. Na Chigbo Ohale, the son of Damian Ohale. I don die o. They kidnap me since Friday evening.
Go die o.
They kidnap me since Friday evening. And our deadline na today o, by 10 o'clock. The money na 5 million naira. If I no bring am, so dem go fire me. Una see me o. Una see me the last time o.
If you no give me the money, I don die. Una see me o. Please, anybody wey fit help me, make una help my life now. Make una help my life now.
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò kú ṣàánú fún wa lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ Gumi nílẹ̀ ní kíákíá o, kẹ́ẹ̀sì fìyà jẹ lábẹ́ òfin. Agbẹjọ́rò Dèjì Adéyanjú ló ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ Sheikh Ahmadu Gumi pẹ̀lú bó ṣe ń ṣe agbọ̀rọ̀dùn fáwọn bandits lórílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ ajìjàǹgbara tó sì tún jẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, Dèjì Adéyanjú, ló ti pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè gbé Ahmadu Gumi tó jẹ́ àgbààfà ètò ń ṣe agbódegbà àti agbọ̀rọ̀dùn fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí àti agbébọn bandits lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí wáyé lẹ́yìn tí fọ́nrán kan já rìnrìn níbi tí Sheikh Ahmadu Gumi tó ti ń ṣe àlàyé wípé àwọn bandits lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ò lè forílẹ̀‐èdè yìí sílẹ̀ o, torí pé àjọ wà papọ̀ ní nǹkan kan náà sì ni wá. Bá a ṣe ní ẹ̀tọ́ láti wà lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn náà ní ẹ̀tọ́ láti wà lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe ní kì í sànà. Onírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ti ń jáde lẹ́nu Sheikh Ahmadu Gumi. Èyí ló wà fà á tí Dèjì Adéyanjú tó fi sójú òpó ayélujára X rẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò gbọ́dọ̀ tàfàlà láti fi pápẹ́ òfin gbé Sheikh Ahmadu Gumi, torí pé tó bá ti jẹ́ agbọ̀rọ̀dùn àti agbódegbà fáwọn agbésùmọ̀mí, agbésùmọ̀mí gan ló náà. Gbogbo ọ̀rọ̀ tí Gumi sì ń sọ yìí yóò tún máa mú ìtẹ̀síwájú báyìí sí ètò ààbò lórílẹ̀‐èdè yìí ni. Fún ìdí èyí, ìjáfara léwu, ẹ palẹ̀ Gumi mọ́ ní kíákíá kí ó sì jẹ́wọ́ àwọn ènìyàn tọ́jọ́ wà nínú ìwà láabi ọ̀hún. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Goodluck Jonathan pẹ̀lú bó ṣe fẹ́ díje du ipò ààrẹ lẹ́ẹ̀kan sí o. Ohun tó bá mi jùlọ ni bí màá ṣe mú ìdàgbàsókè bọ́ orílẹ̀-èdè Nàìjíríà, tí màá sì gbé orílẹ̀-èdè yìí kalẹ̀ kúrò nínú hílàhílo èyí tá a kó sí. Peter Obi ló ṣe àlàyé ọ̀rọ̀ náà lẹ́yìn tí olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra, Peter Obi, tó gba tíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú NDC ní èní. Ibẹ̀ ni Peter Obi ti ṣe ní àlàyé fáwọn oníròyìn nígbà tó ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé a gbọ́ wípé ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Jonathan, ó fẹ́ jáde dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kí ni ojú ìwòye bó ni ó ṣe rí lára rẹ̀? Ṣé kò ní ṣe àkóbá fún ìwọ láti jáwé olúborí? Níṣẹ́ ni Peter Obi ṣe ní àlàyé pé òun ò tiẹ̀ gbọ́ nǹkan kan tó ní ṣe pẹ̀lú rẹ̀, torí wípé tó bòun jù ní bóun ṣe wọ oko orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo. Ó ní kóun kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí òun ó ṣe ṣe bẹ́ẹ̀ ṣe orílẹ̀-èdè Nàìjíríà lóṣooṣù ọwọ̀ tí gbogbo ó sì wà ní ìṣọ̀kan, kó sì tún yọ wá kúrò nínú ọ̀fìn àìsí ètò ààbò pẹ̀lú àlàáfíà tí ò tún sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà lòun ó tún gbé ogun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí. Ọ̀rọ̀ pọ̀ tí Peter Obi tó ṣe lálàyé wípé ó wà lókàn ayò òun bóun bá lè di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́ dán wa ẹja gbọ́.
Because it's not a united country today. We have to govern the country by the Constitution of Nigeria, which stipulates that there's a federal character where you have to make sure that it is inclusive. The country must be united. The country must be secured. We want to see where mothers can no longer fear when their children go to school. When they can no longer fear when their children go to work. And where when we can travel all over Nigeria without fear. We have to think about how to feed the people of Nigeria. So many Nigerians today go to bed not knowing where the next meal will come from tomorrow.
Ẹ káàbọ̀ padà. Wọ́n ti wú wọn jáde o. Ẹ wá wo báwọn bandits ṣe pọ̀ nínú igbó kìjikìji ní ìpínlẹ̀ Èdó. Àwọn 12 lọ́wọ́ ti tẹ̀ báyìí. Àwọn àyè ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní kọ́mọ̀gùn ilẹ̀ iná yabò tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mọ́wọn oníṣẹ́ láabi ajínigbé agbébọn bandits ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Èdó ní ìjọba ìbílẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bá ṣe rí ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Owan àti gúúsù ìlà oòrùn Ẹ̀sán ní ìpínlẹ̀ Èdó. Níṣẹ́ ni wọ́n ṣe náà lẹ̀ wípé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Kò Sá Lọ, ó ní wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀hún láti ọjọ́ 12 títí di àkókò yìí nínú oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Àwọn inú igbó tó wà ní agbègbè bíi Igbófibígan, Olélò, Egoro, Amede, Àti Rugan Fúlàní, tó fi mọ́ àwọn igbó ìmíì tó pè ní Ekeke, Isiolili àti káàmpù àwọn Fúlàní, tó fi mọ́ àwọn agbègbè míì níbi tó ti fi páńpẹ́ òfin mú àwọn Fúlàní kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bá ṣe dárúkọ Bàlá Mahmudu àti Ibrahim Abdullahi. Bákan náà ní inú igbó tó pè ní Uwalo Òkè àti Udo ní ìjọba ìbílẹ̀ àríwá ìlà oòrùn Ẹ̀sán àti ìwọ̀ oòrùn Ẹ̀sán tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn ọ̀hún pẹ̀lú àkàkà ìmọye ohun ìjà olóró náà bá lákàtà àwọn ènìyàn náà. Kẹlẹ́dùmarè kó túbọ̀ mọ́ kún wọn lọ́wọ́, káṣírí gbogbo wọn kó lè máa tú síta kọ́ńbọ́ọ̀kì. Ìrẹ́ àtayọ̀ látún fi máa pàdé, torí mi ò ṣẹnu mi dédé síbí fún ti àsìkò yìí. Kí n tó lọ, oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ìjẹba wà jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV tá a wà yìí. Ìrẹ́ àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.